Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, olórúkọ púpọ̀. Ó tún ti di Queen Oshazabi Ayé Ọpẹ́ Yọ. Ṣé dáadáa ni mo bá yín? Ọ̀dẹ̀ ọ̀dà bí? Adúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, adúpẹ́ lọ́dọ̀ àṣẹ̀dá tó tún mú wa rí ọjọ́ yìí. Mo sọ fún yín pé no going back ni. Mo sọ fún yín pé mo nígbàgbọ́ sẹ̀ bọ̀, ìgbà wo ló máa jẹ́ mi ò mọ̀. Àkókò owó ni mi ò mọ̀. Wákàtí wo ni mi ò mọ̀. Ibo ni gbogbo wa máa ti lọ jubilate mi ò tí ì mọ̀. Bọ̀ kí ni mo mọ̀? Mo mọ̀ pé gbogbo wa la máa jọ gbégbá ọpẹ́ lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Tí ẹnu wa bá ń kò, tí ohun wa ń jọ nǹkan kan náà, ẹ máa rí wípé láti bọ́ nínú oko ẹrú yìí náà, ìgbà díẹ̀ náà ni. And Rome is not built in a day. Gẹ́gẹ́ bí mo sọ fún yín pé ìrírí ayé la máa máa rí lórí ìkànnì wa nísìnyí, but no going back ni. Èyí tó jẹ́ wípé interview one on one, tẹ́ máa rí wípé yes, nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé leléyìí. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ọmọ ọmọ mọ́ríyá, ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, ọ̀rọ̀ ń bẹ níkùn mi. Ẹ má finú mi mọ́mọ́ ń jẹ́ ó jẹ́ ká dá dúró ní òyìnbó ló dára pọ̀. À ń ṣọmọlé kan náà torí bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ń tán lẹ́kọ̀ọ́ náà. Ṣé lu ṣọ́ọ̀ṣì tàbí mọ́ṣáláṣí ilẹ̀ fẹ́ sá sí? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn ilẹ̀ ń jà, oríta gbogbo yìí tábà lẹ̀ ń fà. Mo kàánú wé tọkọ̀ sílẹ̀ bọ́ ṣe fi jàgbalẹ̀ àwòlẹ̀. Ẹ̀mú bá rò kẹ́ máa kọ̀ọ̀rọ̀ mi lẹ̀, tọ́ bá gbalẹ̀ wa tán wọn máa sàn ṣàkọlẹ̀. Bí òwe bí òwe, ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n pa lọ, wọ́n pa lọ. Àsìkò tí tó bá ìta máa jà fúnra wa. Ẹ má jẹ́ kí péyàwó lẹ̀ máa jà lára wa. Ká dẹ̀ yé ń gbà bọ̀dé fúnra wa. Àwọn tó ń pa wá lọ ìwọ̀n kì í ṣara wa. Fúlàní ń bọ̀, àwọn Fúlàní ń bọ̀, Fúlàní ń bọ̀, àwọn Fúlàní ń bọ̀, àwọn Fúlàní ń bọ̀.
Ṣé yẹn nìsín, gbogbo technology ni wọ́n lò. Fóònù tá à ń lò nísìn, gbogbo nǹkan tó wà nínú fóònù yẹn pátá, from A to Z, Israel ni wọ́n ti ń pa produce ẹ̀. Bọ́tẹ́ ẹ̀ ní rí kán kọ Israel sí. Tó bá send the message kan nísìn, ó ti dọ́dọ̀ wọn ní Israel níbẹ̀, wọ́n ní copy ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe nínú fóònù ẹ̀, wọ́n ní copy ẹ̀.
Lágbàáyé.
Bẹ́ẹ̀ ni.
Kai.
Lọ́wọ́ díẹ̀.
Kai.
Tó bá yẹ pé ìkànnì mo sọ ẹ bá mo ń bú mọ ni àbí mo kàn ń hún ni, wádìí náà.
So tẹ́lẹ̀ wọ́n pé secret message láàrin èèyàn méjì.
Irọ́ ló ń pa. Kí ló secret? Ókè nílùú tó wà ẹ̀yìn àwọn network provider, ṣé kí nǹkan kan kọjá tí wọ́n mọ̀? Ah, kò sí nǹkan tó kọjá tí wọ́n mọ̀. Òun send message, òun ṣe kinní kan, ìwọ rò pé wọ pẹ̀lú ẹni tó ń send ẹ̀ sí òun ni àwọn ní lọ́dọ̀ wọn ní copy.
Wọ́n wá jáde.
Àwọn àwà wò, ọ̀rọ̀ ò tí ì débẹ̀ ni.
Kai.
Kódà fóònù tó ń ṣe tó ń báyàn sọ̀rọ̀, wọ́n ní record ẹ̀. Automatic recording ni, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa record.
Ah ah.
So má rò pé o safe.
Kai.
Ah. Ẹ òyìn ò lè má lò.
Allah.
So ta ló ní Apple, Amazon, ta ló ní? Ta ló ń control ẹ̀? Israel náà ti ń control ẹ̀.
La ilaha illallah.
Ẹ mò ń lo fóònù, iPhone ni mò ń lò. iPhone tó ń lò yẹn, ta ló ṣe? Ibo náà ti rọ́ wá? So
Gbogbo ẹ̀ lábẹ́ agenda wọn.
Lábẹ́ agenda wọn.
Akramakumullah.
So now
Àwọn wọn ń control gbogbo nǹkan láyé.
Àwọn ni wọ́n control.
Lórí communication.
Zionism ni.
Now.
Àwọn Zionism.
Tíra kan wà ń pè ní Protocolat Soyoniya.
Akramakumullah.
Protocolat Soyoniya yẹn mo ní.
Akramakumullah.
Rédíò, tẹlifíṣàn, fóònù tá à ń sọ yìí, bá ṣe fọ́kọ́kọ́ fẹ́ ṣe sétárà lórí ẹ̀ làwọn ti ní nínú protocol láti yẹn.
La ilaha illallah.
Wọ́n wo CNN kíní kan, ìròyìn tó bá fẹ́ gbọ́ ni wàhálà ìròyìn, gbogbo ìròyìn ní Nàìjíríà wa yìí, NTA network, NTA kúngbọ̀n kan, àwọn máa sọ ròyìn, àwọn náà ò lè rí ròyìn àfi látọ̀dọ̀ CNN.
Bó ṣe rí mò ń sọ fún yín.
A'anakumullah.
So CNN, mo dé kíní wọn ní Atlanta, headquarter ọ́fíìsì wọn, CNN, mo débẹ̀. So kò sí gbogbo nǹkan tó ń ṣe. Ìgbà tèmi ń lọ sí Amẹ́ríkà tí wọ́n kò wù mí kí n jókòó, kí ló fẹ́, kí ni wọ́n gbé síbẹ̀? Mi ò dẹ̀ wá bọ́gà hamburger, mi lọ jẹ hamburger. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó lọ ní ìsìn wówó lọ. So ní tí mò ń wá lọ, ìjọba wọn ló kọ́kọ́ pè mí náà.
A'anakumullah.
But gbogbo bọ́n ṣe pè mí yẹn lèmi ń àwọn nǹkan tí mo ti kà, mò ń tọpinpin ẹ̀ lára wọn. So protocol
بروتوكولات السلوكية 24 بروتوكول.
Aha, 24 ní gbogbo ẹ̀.
البروتوكول الأول: الفوضى والتحررية والثورات والحروب.
Àkọ́kọ́, Ẹ dá problem, ẹ máa ṣe sọ́ra, ẹ máa revolt. Ẹ rí pé nísìn Amẹ́ríkà àti Israel, wọ́n á ní káwọn ará Iran revolt against ìjọba wọn. Ẹni tí mo ń sọ, ẹ máa
Pre-plan ní gbogbo ẹ̀.
Pre-plan ni.
أكرمكم الله.
Ẹlẹ́ẹ̀kejì.
البروتوكول الثاني: السيطرة على الحكم والتعليم والصحافة.
Ah, ẹ fẹ́ gbọ́ ròyìn, ẹ fẹ́ ka ròyìn, newspaper, news lórí tẹlifíṣàn, lórí rédíò, táwọn jẹ gàba ẹ̀.
والتعليم.
Àti ẹ̀kọ́.
والحكم.
Àti ìjọba. Ní sùúrù.
البروتوكول الثالث. أكرمكم الله.
Ṣé wọn wá jẹ gàba ẹ̀?
والله àwọn nǹkan tó gbogbo ẹ̀.
So nísìn ìjọba wa ò lè mẹ́ni tí ní ṣe lójú wa. Ah. Wọ́n dá kíni, Boko Haram kalẹ̀. Àwọn náà máa wà ń díẹ̀, wọ́n alágbára ìjọba ò ká, àwọn ń bọ̀ wá wá sí fún yín. Àgọ́ ọmọ Nàìjíríà náà, Amẹ́ríkà máa ń bọ̀ wá.
La ilaha.
Ìlú wo l'Amẹ́ríkà wọ̀ tó lálàáfíà? Wọ́n ti wash brain o, agbárí ọmọ Nàìjíríà.
Idha dakhalu qaryatan.
Afsaduha àìzátà àlíhà àdìlátàn wa kadhalika yaf'alun.
وجعلوا صدق الله العظيم.
Lọ́dọ̀ wa, kò sí nǹkan tíjọba lè ṣe kò lè mọ́ ṣe. Ẹ Amẹ́ríkà ni mo rá àwọn nǹkan, mo ní lórí gbẹ́kẹ̀ yìí dè ní mo wá rí ẹnìkan wá, ẹni tó ń sọ̀rọ̀ yẹn ọmọ Nàìjíríà, ẹni tí ó tó gbé kinní yẹn sí kinní, ọmọ Nàìjíríà lòun, but ẹni tó ń sọ̀rọ̀ yẹn ọmọ Amẹ́ríkà ni. Ọmọ Nàìjíríà yẹn, inú ẹ̀ wá dùn wá ní, ọ̀rọ̀ tó òyìnbó yẹn ń sọ, tó ọmọ Amẹ́ríkà yẹn ń sọ, wọ́n á wò mo ní, ah, Ọlọ́run.
Ọ̀nà ilé jìn.
Ọ̀nà ẹ̀ jìn pátápátá, torí nǹkan tí ẹni ọmọ Amẹ́ríkà yẹn sọ, one Christian làwọn ọmọ Amẹ́ríkà yẹn, pastor ni. Wọ́n á ẹ Ribadu, ẹ kìnní kan Tinubu yìí gbá òkú ọ̀ṣà sùn àwọn ní kìnní, ó ṣàṣọ gbẹ pé wọ́n ń pa Christian. So gbogbo ọ̀rọ̀ Boko Haram, Boko kìnní kan, wọ́n ń pa Christian. Ok, Boko Haram ní Maiduguri náà wà náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Maiduguri yẹn, mùsùlùmí ló pọ̀ ní àbí Christian?
Ìlú mùsùlùmí ni.
So Christian wà ń bẹ o, àmọ́ fẹ́rẹ́fẹ́rẹ́, minority ni wọ́n.
Fẹ́rẹ́fẹ́rẹ́.
Ní Sokoto,
Ìlú mùsùlùmí ni.
Ìlú mùsùlùmí ni. Christian tó bá ń bẹ wà bá minority pátápátá gbà ní.
Bẹ́ẹ̀ ni Katsina, bẹ́ẹ̀ ni Zamfara.
Aha. Àwọn bíi ní Àmúlù ẹ́.
Àmúlùmálà. Àmúlùmálà.
No, àwọn iṣẹ́ mo kà yìí làwọn ibi tí kinní ti ń ṣẹlẹ̀. Ẹ òyìnbó tí wọ́n á sọ ọmọ Amẹ́ríkà yìí, ó ń dárúkọ Kanu, Nnamdi Kanu, ó ń dárúkọ wọ́n á rí i pé agenda kan ni lọ́tọ̀. Gbogbo mùsùlùmí tó bá sọ fún wọn nísìn, kò yé wọn.
Ustaz Yanesi sí enlightenment.
Owó tiẹ̀ làwọn wá kiri, kárí ìjọba wọ̀ kán máa tó bá ti lè rówó ńbẹ̀, tó bá ti lè ní nùfúùsù níbẹ̀. Ah, àwa tá à ń bájọba sọ̀rọ̀ rí, àwa tá à ń ṣe kíni, kí ló yẹ kó ṣe, kí ni nǹkan tó yẹ kó gbámú, kí ni nǹkan tó yẹ kó face, kò mọ̀. So bá ṣe wà nìyẹn.
Akramakumullah.
البروتوكول الثالث: إسقاط الملكية والأرستقراطية.
Ẹlẹ́ẹ̀kẹta.
Kai.
Gbogbo ibi tí monarchy bá wà, ẹ wò, ẹ máa wọ́n máa wò pé Tí bá ń sọ̀rọ̀ ní wọn ni kò fẹ́ràn Saudi ni. Sọ́lọ́run tiẹ̀ sọ̀rọ̀ kí wọ́n máa jọba ni. Innal muluka
الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة.
tí wọ́n bá wọ̀ ìlú kan, wọ́n bá bẹ̀jẹ̀ ni. Èèyàn yìí bẹ̀ wọ́n sọ di yẹpẹrẹ.
وكذلك يفعلون.
Bí wọ́n ti ṣe nu ni. Ṣé mi mo sọ yẹn?
Ayah Al-Quran.
Ẹ̀yìn àbá tó sọ̀rọ̀ wọn pé ẹ́ kíní kankan owó mọ̀tàn ni. Gbogbo àwọn tó wà ní Saudi nìsín, àwọn tó ń jọba, sọmọ Lárúbáwá ni wọ́n ni?
Akramakumullah.
Ìbéèrè ni, ìbéèrè ni, sọmọ Lárúbáwá ni wọ́n? Ṣe pure Lárúbáwá òun ni wọ́n? Àwọn dẹ̀ ni khadimul
Haramaini Sharifain.
Ṣé kìí ṣe hadimu?
Wọ́n jẹ́ khadimu satahiyan, àmọ́ ma'nawiyan ọjọ́ yìí tẹ́ wí wọ́n hádìmù. Akramakumullah.
Ìyẹn bẹ́ẹ̀.
Hayyakumullah.
Mo ní wọ́n yẹn ṣe Lárúbáwá. Ìtàn wọn tí ò sí àbùmọ́
Akramakumullah.
ó wà lákọọ́lẹ̀. Èmi sì kọ́ mo kọ́, èmi kà ní. Wọ́n yìí ṣe Lárúbáwá, Júù ni wọ́n. Ah. Júù òun ni wọ́n.
Yahudi.
Yẹ̀húdí gidi. Gbogbo tẹ́ bá sì rí Yẹ̀húdí lẹ́yìn máa rí tán máa ràn lọ́wọ́. Wọn ní kún Lárúbáwá o.
Àwọn ọmọ ìyá wọn náà wọ́n ràn lọ́wọ́.
Ah. Wọ́n tiẹ̀ sọ gan ní pé ọmọ ìyá wa ni.
Káì.
Sister country.
Ẹ̀yìn MBS yìí, orúkọ wọn ni wọ́n ń pè ó lórúkọ. Àbí àwọn tó gbé Saudi ẹ̀ mọ orúkọ ẹ̀ ni?
MBS.
Ah. John. Èmi kọ́ ọmọ pé bẹ́ẹ̀ o, John. Bẹ́ẹ̀ ni.
Káì.
Trump wá tó pé bẹ́ẹ̀ rí. Ah.
Akramakumullah.
So ẹni tó ń ṣe Islam tá fi ń ṣe, tá fi ń ṣe ra wa, ó pọ̀.
Allahu akbar.
Nǹkan kan ò lè ṣe Islam o, àmọ́ èyí tá fi ń ṣe, tá fi ń ṣe ra wa, òun ló pọ̀ jù.
Akramakumullah.
Wọ́n ṣẹ̀mí.
Rárá.
Níbo la ti
Ẹjọ́ dàn kankan pọ̀.
Ìjọba wọn MBS yìí, ó sì ti pè mí rí ní tọ́pọ̀lọpọ̀ wọn ò mọ̀ nìyẹn. Wàláì sùnmọ́ bí láì láàrin.
Allahu akbar.
Ó pè mí lẹ́tà yẹn, mo wà lọ́fíìsì ń bẹ̀rẹ̀ pàápàá gbà náà. Wọ́n mú wá láti embassy Saudiya. Èmi sì ti pẹ̀lú nǹkan tí mo mọ̀ yẹn, ṣe mọ̀ yẹn pé àwọn nǹkan yẹn awareness ní tó wà fún mi. So lè tó wáyé pé ẹlòmíì ni, ah, kí ni owó dé. Ah, so mo yá rọra, mo rọra fi sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, mo sì dé sí padà pé èmi ò lè wá. Kí ni wọ́n fẹ́ gbà lọ́dọ̀ mi? Kí ni wọ́n fẹ́ mọ̀ lọ́dọ̀ mi? Èyí tó bá fẹ́ mọ̀, wọ́n lè ó lè jẹ́ kíní ká jọ Àmọ́ kí n wá ṣe kí ni?
Ṣe mọ̀rọ́ sálà.
Àlẹ́mú.
Torọ́dún yẹn ni wọ́n pa Khashoggi tó jọmọ Saudi.
Àtàrà tó ń takò wọ́n.
Látara ẹ̀kọ́ takò wọ́n. So èmi náà tí mo sì tí mo rí pé àmì ń gba Rárá.
Ẹ̀yìn fọwọ́ búrọ́ wọn lójú. Ẹ̀ máa bù ni.
Máa pé ah, bá ṣe pa ìyẹn, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe, ah, èmi ò lọ o.
Ẹ máa dìlú yín mú.
Alhamdulillah, ẹ̀ẹ̀mejì mo ṣe hajj.
Alhamdulillah.
Ìyẹn náà tó mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ̀mejì mo ṣe umura, ìyẹn náà tó mi. Bọ́lọ̀ ń gbà á.
Ya Rabb.
Amina.
Mo lè má tẹ̀bẹ̀ mọ́ tí bìlẹ̀ ó fi fọ́n. So mo sì rí nǹkan tí wọ́n ṣe fún Sheikh Tahir Bauchi.
Akramakumullah.
La ilaha illallah.
So ṣé mi náà nìkan wá gbé wọ̀ tó wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ olúwẹ̀ fúnra ẹ̀ ló lọ fara ẹ̀ lọ́rùn bá wọn. Ah, èmi ò lọ o.
Nígbà tí mo bẹ̀rẹ̀ sí í kọrin, tí mo ní problem oríṣiríṣi, náà ní kí n lọ tẹ́fà.
Bàbá sì wà láyé ńgbà náà àbí àbọ̀ tí lọ?
Mo ní mọ́mì mi, ìyá mi tó jẹ́ ẹlẹ́yà ló mú mi lọ sí Ó ṣí ẹ̀hà lórí kọ́lọ́n foríjì. Ó mú mi lọ sí ìgbà tó tẹ̀fà fún wa lé wọlé babaláwo. Àwa ni wọ́n ń wò wá, wọ́n ń ṣọ́ wa. Wọ́n mímí náà ló tún sọ fún mi, ó ti kú lé nìkan náà bá ń fọwọ́ kẹ́. Ó ló tún sọ fún mi, ó ní tí n bá rí èèyàn nílé olóríṣà, tí n bá rí èèyàn nílé wòlíì, tí n bá rí èèyàn ní mímú lọ́dọ̀ àáfà, ó lọ ṣáájú tiẹ̀ ni ó lọ sọ ìṣòro ara tiẹ̀. Oníkèmí náà lọ́bẹ̀ kí n lọ sọ ìṣòro ara tèmi. Oníkálukú gbé ìṣòro ẹ̀ kiri ni. Pé tí n bá ti ń tijú yẹn, mò ń fara mi sẹ́yìn ni. Lára mi bá yá. Ó jẹ́ pé tèmi náà bá dẹ̀ jókòó sílé babaláwo, tó bá ń dáfá fún mi, bá máa bọ́ta, máa bá ìmọ̀ èèyàn ń ta, èmi náà Mo ti sọ, mo máa sọ fún secret, mo ti jáde, ẹlòmínà wọlé lọ sọ tiẹ̀.
Kò kàn mí.
Òyìnbó ló ní Jésù, Lárúbáwá ló ní Kùránì o. Ọ̀run Ọ̀rúnmìlà ló ní Nàìjà ó títí tó fi dé fẹ̀ẹ́lé. Mo wà ní mùsùlùmí gidi. Gbogbo àwọn ìbílẹ̀ mo wà nú ẹ̀ gidi, kò dẹ̀ sẹ́ni tó pàrọwà pé kò sọ Ọlọ́run fún wa rí.
Ẹ̀yin ọmọọba, tẹnitẹni tàkísà tààtàn, ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe ńlé yín ni kẹ́ ẹ lọ́ọ́ máa bá wọn ṣe. Ọlọ́run Lódùmarè ò lẹ́sìn, Ọlọ́run Olódùmarè ò ní kèfèrí. Tẹ́ ẹ bá wo Quran, ìtàn àwọn Lárúbáwá ló wà ńbẹ̀. Àṣà àti ìṣe àwọn Lárúbáwá ní Islam. Ẹ ní nǹkan tí ẹ̀ ń ṣe ńlé yín, ẹ padà lọ sí díẹ̀. Ọlọ́run Lódùmarè ò kì í ṣe Allah. Ọ̀tọ̀ ni Allah, ọ̀tọ̀ ni Ọlọ́run Lódùmarè. Wọn ò kì í ṣe ẹgbẹ́. Ọlọ́run Lódùmarè is the supreme being. Allah is the Lord of Kaaba. Àwọn Lárúbáwá ló ní, Arab deity ní. Ẹ jára yín. Kò sí agbára kankan nínú Quran, kò sí agbára kankan nínú Islam. Òfegè ni, irọ́ lásán ni. Allah kò kì í ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Tẹ̀ bàbá bàbá rẹ̀ tẹ̀, àwọn Fúlàní sì pa á, wọ́n sì gba ìlú náà mọ́ Yorùbá lọ́wọ́ dòní. Ẹ̀yin èèyàn mi nínú Ọlọ́run Elédùmarè, ogun míì ló tún wáá dé yìí ní generation tiwa yìí. Ẹ̀yin èèyàn mi, ní tó ṣẹlẹ̀ ni wípé nílẹ̀ Yorùbá nígbà kan, ǹjẹ́ a rí ajínigbé? Àárí. Ǹjẹ́ a rí ibi tí wọ́n ti ń gba, tán ti ń gbowó tán máa túyàn sílẹ̀? Kò sí. Bàbá mi ọgbà tọ́sà. Ǹjẹ́ a rí ibi tí wọ́n á ti kidnap èèyàn tí wọ́n jiyàn gbé, tí wọ́n sọ pé yá ẹ mú iye báyìí wá? Àárí rí nílẹ̀ Oòduà. Ṣùgbọ́n kí ló gbé wá sọ́dọ̀ wa? Ẹ̀sìn Ìsìláàmù ló gbé wá sọ́dọ̀ wa. Kí ló mú ẹ lọ gbé wọn, ẹ gbowó lọ́wọ́ wọn? Ẹ̀sìn Ìsìláàmù ló dá sílẹ̀ nínú ìlú bàbá wa. Ókè o, ní ìsìn ibi tá a ti wú tegbòtegbò ní gbogbo ẹ̀dá tó kọ́ mọ́sálásí ilé tó ń tẹ̀lé àwọn tí wọ́n gbé báńdíìtì wọ̀lú wa, kélédùmarè bá wa pa wọ́n rẹ́ tán bá ní tẹ́lẹ̀ ká má ní mọ́, because ó wà nínú Kùránì, Quran 40. Bá ń gbé Quran wá, bá ń gbé Quran wá, lọ gbé Quran kan wá. Quran 47 verse 4. Ẹ máa rí ìyá mi wípé ibi tí Allah ti ní ká máa gé wọn lórí, ibẹ̀ náà làwọn báńdíìtì mùsùlùmí ń gbà. Wọ́n pa bàbá tèmi àti yín Àfọ̀njá, wọ́n gé e lórí ni, wọ́n gé e lórí ni. Wọ́n dẹ̀ rí sí ààfin Álímì ni wọ́n rí sí. Wọ́n gbalẹ̀ rẹ̀, wọ́n pa gbogbo àwọn ìyàwó rẹ̀. Fúlàní, gbogbo ẹnikẹ́ni tó bá wá ń ṣe ẹ̀sìn tí Fúlàní gbé wá sílùú wa, fẹ́ paná orí burúkú tó wà nílùú wa yìí, a gbọ́dọ̀ kúrò nínú ẹ̀sìn òfò, ẹ̀sìn àbànújẹ́, ẹ̀sìn ìranù tá ń pè ní ẹ̀sìn Ìsìláàmù. Nítorí tá à ní nílùú wa ni wọ́n gbé wá fún wa. Àwọn ni wọ́n gbé ẹrú wá. Ọmọ aládé ò kì í sọra wọn lẹ́rú. Adérẹ̀mí la máa ń jẹ́, Ọ̀nàkọ̀yà, Ògúnlànà, àwọn ni wọ́n introduce ẹrú sí wa. Àwa ní Kúránì nínú ilé yìí mọ́. Tí Kúránì dẹ̀ máa ń pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa ga o. Ọlọ́run bá wa pa náà Ìsìlámù rẹ̀ ń lù wa o. A ní Kúránì bí iná.
A ní Kùránì nínú ilé mọ́. Yé nẹ́tọ́ bóyá nẹ́. Àwa ti jẹ́ ẹlẹ́bọ o. Ìyá mi, àwa ẹlẹ́bọ làwa o. A ti paná rẹ̀ rẹ́, àwa náà ò ní Kùránì ilé mọ́. Mo tẹ̀rù pa ní ilé náà nílé mọ́ báyìí. Ìdí tá a lè fi jagun tó wọlé tì wá yìí, òun ni kólúkálùkù kúrò ní ẹ̀sùn ẹ̀fọ́. And again, ìyá mi, gbogbo àwọn tán tún máa ń ran àwọn ẹlẹ́sìn lọ́wọ́, kọ́ máa ràn wọ́n lọ́wọ́ mọ́, nítorí owó tó bá fún wọn, wọ́n fi gbógun ti Yorùbá ni. Owó tó bá fún wọn, wọ́n fi gbógun ti Yorùbá ni. Owó tó bá fún wọn, wọ́n fi ra ammunition fún Yorùbá ni. Bóyá ìbọn ni wọ́n rà ní o, bóyá èpè ni wọ́n rà ní o, nítorí wípé kọ́ọ̀tìlú làdínà káfàrú ní àlùkùránì wọ́n sọ fún wọn. Kọ́ọ̀tìlú làdínà káfàrú, ẹ gbógun ti, ẹ pa gbogbo ẹni tí ò bá gba ẹ̀sìn Ìsìláàmù gbọ́, ní tí Kùránì wọ́n sọ fún wọn nìyẹn. Láyéláyé dẹ̀ ní àwọn mùsùlùmí ò ní í ṣe láti má tẹ̀lé àlùkùránù wọn, wọn ò ní í ṣe láti má tẹ̀lé. Wọn ó máa tẹ̀lé àlùkùránù wọn. Ìtàlùkùránù wọn bá sọ fún wọn ni wọn ó máa tẹ̀lé. Dájúdájú, ọmọ Yorùbá ò lè jẹ́ Yorùbá kó tún máa ṣẹ̀sìn kankan lóde ayé.
Pé kò ń ṣe àwọn tó ń tá wà ní ìkí àwa ń bíbà pé wọ́n máa ń wá lóru ni. Àwọn ọlọ́pàá tán dẹ̀ jọmọ Yorùbá náà, àwọn náà dẹ̀ sọ fún wa pé ẹ tá bá ti rí wọn mú, ká mọ̀ á mú wọn, ká mi ṣọ̀pá mú wọn wá. Nǹkan wá tó ń ṣèkan nu wọn, Ọlọ́run ní kí nǹkan ṣèkan nu kì í ṣèmi mo pa, kì í ṣàwa la fi nǹkan sí o. At the end of the day, wọ́n dẹ̀ tún fọlọ́pàá kó wa. Tá bá ní ká jáde bẹ́ẹ̀ yẹn sọ ìyá wa, kò ń ṣe pa àwa kan wà jẹ́ pé àbẹ̀rù bọ̀ àléèyàn. At the end of the day, ní tán bá mú wa, tán bá ní kinní, ó tún mọ àwọn tí a lè lọ sáré pé àwọn babaláwo wa, a nídìí ẹ̀pù wọn kan fún wa ní nǹkan tá a lè jù lẹ́lẹ̀ síbi irú bí tí mo tiẹ̀ sọ yẹn, ká kàn lọ ju nǹkan bẹ́ẹ̀ kí gbogbo màálù wọn wọ́kú dànù kan padà sílùú wọn. Bọ̀ àwọn babaláwo wa náà, tá a bá lọ bọ̀n àdé, wọ́n mọ̀ ní Ifá ní kéèyàn mọ́ ṣèkà, Ifá ní kéèyàn mọ́ ṣe gbogbo nǹkan ní wọ́n jọ mọ́ kà lójú tiwọn. Àwọn pípì dẹ̀ ń wọnú wọn dẹ̀ ń pa ẹ wo bọ́n ṣe ń waste.
Ifá ní ká ṣe sùúrù títí wọ́n ti ń pa wá.
Ifá ní ká ṣe sùúrù náà máa sọ fún wa. Àwọn pípì dẹ̀ ní n ò ṣe sùúrù. Ẹ wo bọ́n ṣe ń dú ọmọ Yorùbá lọ́rùn. Àwa ní agbára mọ́. Gbogbo àwọn tán fi jẹ olúọdẹ, olúọdẹ tó jólúọdẹ ládùúgbò wa ń bì báyìí. Àárọ̀ báyìí ẹ jí bá mọ́sáàsì ni ó bá tó dọ̀ gbogbo wájú rẹ ti dúdú. Olúọdẹ, olúọdẹ tí mò ń sọ fún pé ìjọ tó bá fẹ́ bọ Ògún pé kó jẹ́ kí n mọ̀ pé mo máa ra gbogbo nǹkan tó máa fi. Olúọdẹ sọ pé à ò ṣẹbọ́n tóun, wọ́n dẹ̀ fi jẹ olúọdẹ. Ẹ dákun, ṣé Kùránì lolúọdẹ ó fi jà? Gbogbo ẹ wọ́n ti bá yí ẹ jẹ́ máwọ ọmọ Yorùbá lọ. Ẹ̀yin tá ẹ jẹ́ ọ̀dọ́, tẹ́ ẹ bá fẹ́ kú, ẹ jẹ́ kí gbogbo wa tètè bẹ̀rẹ̀ sí ní ìsọ̀rọ̀ social media nìkan. Àwọn bàbá wa, àwọn bẹ nílé, àwọn ms bàbá, àwọn ìyá, wọ́n ti gbìyànjú tó, wọ́n ti là wá lójú. Ẹ jẹ́ káwa náà jáde. Tó bá já wa 10 la bá ríra wa kọ́kọ́ kó jọ náà lọ́sùn State, díẹ̀ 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 a máa máa pọ̀ sí i. But everybody believe pé kò lè kà wọ́n, kò lè kà wọ́n. Bọ́n ṣe ń ṣe l'Ógbómọ̀ṣọ́ náà nìyẹn. Àwọn àmọ́ kò lè kà wọ́n. Ó dẹ̀ ti sún wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, Òṣogbo ló kù. Tá a bá tètè múra, ká tètè mọ́ pariwo báyìí, tán gọ́ọ̀mẹ̀ntì náà bá ti rí i pé à ń pariwo, kò ń ṣe dandan ni ká bá anybody jà. Ẹ jẹ́ tá a bá wọ́, a máa tún ráwọn tó máa máa join wa. Ká kàn wọ́ jáde pé sẹ́ àwọn Fúlàní, àmọ́ aim and objective fún kí ni ìtumọ̀ keep off military zone tán kó jọ tán ní nǹkan ń bẹ ni. Ṣé ọmọ Yorùbá gan ọlẹ́ kan ra ilẹ̀ báyìí kọ́dẹ̀ kọ́lé, kọ́dẹ̀ kó keep off military zone síbẹ̀? Ṣé wọ́n ní wá gbèyàn láǹṣe pé bóyá military ni wọ́n Fúlàní? Mo ti send gbogbo fídíò, mo ṣe fídíò bẹ̀ lẹ́ni tí mo kọjá ń bẹ̀. Ẹ mo ti send ẹ̀ síbẹ̀ ms bàbá, mo ti send fídíò yẹn sí wọn. Tán bá ti wo chat wa, máa rí kán fi sọ̀rọ̀. Gbogbo àwọn tó jẹ́ olórí gbogbo wọn, wọ́n believe pé Muslim to Muslim ni. At the end of the day náà, wọ́n padà pa gbogbo wọn ni tí wọ́n bá mú. Nígbà bá pa gbogbo tán, ṣe bá ẹ kékeré lélẹ̀ tán sì ṣe yìí o, wọ́n sì tún ń bọ̀ ní tí wọ́n ń bọ̀. Kẹjẹ́ ká ètè múra. Elédùmarè ó dúró tí Ọlọ́run sọ àwọn nǹkan tí mi kàn fẹ́ contribute.
Ẹ wò ó, ìyá wa, ẹ ṣé gan. Ms everybody, àwọn tí mo tiẹ̀ rántí, tí mo rántí dárúkọ, ẹ ṣé gan. Mo ṣe jọ́ ọmọ ẹdẹ yìí tó jẹ́ pé gbogbo ẹ̀ ṣe ń lọ, gbogbo nǹkan wọn, gbogbo ẹ̀ ń dàrú, ó ń ṣojú wa. À ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́. Lágbára Ọlọ́run, lágbára Elédùn, kíkà kí àwọn bandits tó bá ti ń talẹ̀ fún bandits, ọba tó bá ti talẹ̀ fún bandits, bandits náà ló máa pa ẹ́. Gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀.
Èmi mo ṣe wà yẹn sí gbogbo nǹkan bẹ́ẹ̀ gan ẹ̀ ṣe sọ pé kọ́ dà nǹkan lẹ̀. Ah, gbogbo nǹkan ìyá àní sọ fún wọn láti gbòògùn kó wá test one ẹ̀ kó tó mú lọ bẹ̀, kó tó lọ sọ́lẹ̀ lórí ilẹ̀ pé kó para màálù. Ẹ kàn lè kọ́ ẹ̀dìyẹ bíi márùn, ẹ test ògùn yẹn lára wọn. Tó bá ti kú, ẹgbẹ́ gbé lọ́bẹ̀, ẹ dálẹ̀. Ẹ ní kódà gan ẹ ní dé police station, ẹ ní dé police station, ẹ tẹ̀ ní sọ pé ẹ ní sọ pé àwọn bandit wọ́n wá jòkó yín. Ẹ ní sọ anything, ẹ kàn sọ lẹ́ ń bẹ́ẹ̀ ni ẹ lọ. Tí ó kù àti àtẹ tó ní màálù àti àtọ àwọn tó bá ṣe ń kọjá níbi sàkání ogun yẹn, tẹ́ bá yìí dálẹ̀ báyìí, kọ́ máa kú. Ẹ gbogbo ẹ ń ṣẹlẹ̀ pé wọ́n the government is failing us. Wọ́n tún wá ń tutọ́ ibi ẹbí ìjọba APC. Mo rí láyé mi tó jẹ́ pé iye nǹkan ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ tún campaign wọn lọ. Mo wá ń rí ìyàwó ilé tó ń gbé banner APC kiri láàárọ̀ kùtùkùtù. Ṣé tó bá yẹ kí gọ́ọ̀mẹ̀ntì yẹ ó provide iṣẹ́ fún ẹ, ṣé o máa gbé banner APC láàárọ̀? The government that is failing you and you are still carry the banner in the early morning. Ẹ mo ṣe wà tí bàbá ẹ mo ọkọ mo mọ àwọn èèyàn tó kọ́ máa fojú wo àwọn babaláwo. Ṣé àáfàá tó jẹ́ pé òun tó sọ̀rọ̀ ẹ̀ di babaláwo? You test on what they give you. A máa test nǹkan tó bá gbélé wa lọ́wọ́. Tí mò ń lọ sékìtì báyìí sí, mo fẹ́ lọ test gbogbo àwọn oògùn tó bá wà níbẹ̀ ni. Bá fún mi nìkan tí bá rí kókó rí bẹ́ẹ̀, a rí pé wọ Fúlàní náà nìwọ náà, o kò di, ó ti di Yorùbá ní irọ́ ni. A máa fojú Fúlàní ẹ̀ wò ẹ́ ni. Èkó tí mo wà yìí, mo mọ̀ nǹkan tó ń ṣe fún mi everyday. Ibi tá a ṣe ń tàn gbogbo bus stop yẹn báyìí, lọ́kadà ti kún bẹ́ẹ̀. A lè tó bá sọ̀rọ̀ pàǹdí, wọ́n máa lù ẹ́. Àbókí sọ fún mi lóyún pé wọ dáàbò bá ní ṣége ni nígbà ewu kí ni bòbó tó yẹn sọ báyìí. Tí bá dẹ̀ ní kí n bàjẹ́, wọ́n máa padà side ẹ̀ ni. Mo step back. Tó yẹ kí mo ní bí oògùn kan, bí àròkà kan tí mo kàn lè fi nu lára táwọn máa yí mẹ́, máa dẹ̀ start mọ́tò, máa dẹ̀ máa lọ. Ẹ́ àwọn ní pé kò tí dé kò tí dé kò. Mo fi Ọlọ́run bá tó dá mi ṣe lẹ́rìí, mo fi Ọlọ́run bá tó dá mi ṣe lẹ́rìí. Èkó lòkú máa sùn tó máa sùn tó máa pọ̀. Èkó yìí tá a ṣe tá a wà yìí, tí mo wà yìí, ilé òkú máa sùn tó máa pọ̀ gan.
Bàbá mi, ta ló sọ fún yín pé wọn ò tí ì dẹ́kọ̀ọ́? Ẹ rí fídíò kan ní àná àbíjẹta tí ìyá yẹn ti ń pariwo pé bandit ti dẹ́kọ̀ọ́ o, wọ́n ti dẹ́kọ̀ọ́ o. Ó náà wọlé wá ká, ó ní ilé àwọn ọmọ òun náà wọlé wá.
Èmi ò mọ.
Ó ti ń dẹ́kọ̀ọ́ o.
Nǹkan tí mo yẹ sọ pé wọ́n rò pé kò tí ì dẹ́kọ̀ ni pé àwọn rò pé kò tí ì dẹ́kọ̀ ni pé àwa tá a wà tá à ń ṣiṣẹ́ transportation la mọ doings táwọn people yìí tó ń ṣe everyday. Gbogbo bus stop tẹ tó bá ti wà báyìí, wọn àti jẹ́ kí mọ́tò àwọn ẹ máa bẹ. Èmi ọmọ Yorùbá, mo wá ń bẹ àbókí ipe kó jò tó lọ kó kúrò lọ́nà fún mi. Ṣé pé kò yí, ṣé kò yí pé ọ̀nà ló wà ní? Èmi ọmọ Yorùbá ẹ́ tó fi omi Yorùbá ni mo mu, ilẹ̀ Yorùbá, oúnjẹ Yorùbá ni mo jẹ dàgbà. Mi ò jẹ oúnjẹ àbókí. Ṣé mo jẹ fúrá ni? Ṣé mo mu fúrá ni? Ṣé mo jẹ oúnjẹ àbókí ni? Ẹ́ àwọn tó yẹ kó mi ò lè bá wọn gbé fún ìṣẹ́jú kan, wọ́n máa wọ́n rùn ìdí àràbà ń bẹ̀ yẹn. Mo mọ bó ṣe ń live life. Ẹ́ kí ló ṣe wá ìwé Yorùbá? Ẹ jọ, ìwọ tó bá fún ẹ lóògùn, test ẹ, má believe Bible la má believe. Ẹ mo ti, ẹ má bínú pé ẹjọ́ mi pọ̀. Mo ti lọ sí ṣọ́ọ̀ṣì nísìnyí nígbà tí àtìgbà tí program yìí ti bẹ̀rẹ̀, mo máa pa ṣọ́ọ̀ṣì jẹ díẹ̀ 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 díẹ̀. I do it, mo practice ẹ bit by bit, bit by bit. Church have criticized me tí mo wọ short knicker àti shirt lọ, wọ́n ibi pa mí lọ lọ́jọ́ yẹn ní máa dẹ̀ sọ fún mi pé on serious human being. Èmi dẹ̀ fẹ́ máa jábọ́ lójú mi pé èmi lọ serious human being. Ṣé o mọ̀ kó tó gbé mi débí ni? Mo ọjọ́ tí mo wá rí ṣe native wọ̀ tó fine, máa yín dẹ̀ wá sọ fún mi pé ẹ̀hẹ́n, bí mo ṣe fẹ́ kó máa rí lélẹ̀. Ẹ́ inú mi dẹ̀ ń bàjẹ́, kò mọ damages, kò mọ. So that means say ẹlòmíì tí ò bá ní capacity láti ránṣọ lọ ṣọ́ọ̀ṣì, kò ní kà, kò lè lọ ṣọ́ọ̀ṣì yìí nìyẹn.
Bàbá mi, kí lẹ̀ ń lọ ṣe ń ṣọ́ọ̀ṣì? Irọ́ náà ni gbogbo ẹ̀ òfúrútú.
Òun náà ni mò ń sọ fún yín pé díẹ̀ díẹ̀ ni mo fi kúrò. Nǹkan gbogbo àwọn kan yẹn ló wá lọ flashback. Ẹ mọ̀ pé Ọlọ́run lèmi ló ń sìn, gbogbo ni mo rí kíní yẹn wò nígbà táwọn ms tó fi ọ̀yẹ̀ àwọn òye yẹn tó fi sí mi lórí báyìí tí mo ètò láyé ẹ Ọ̀pọ̀lọpọ̀ ètò láyé, most àwọn èèyàn tí mo gbọ́ ifá mo geography, àwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ tí máa kọjá sí program tó kàn máa sọ̀rọ̀ kiri ẹ̀sìn yìí tí máa lọ pé, ah, ṣé lóòótọ́ ni mo ti mú àti ẹ. Mo fẹ́ sọ kankan fáwọn èèyàn tí wọ́n mọ̀. Gbogbo òòṣà tó bá ń sìn ilé yìí, tó bá fi bẹ ọrẹ ajé ẹ̀ tó tí ò bá gbé ẹ̀, tí ò bá gbé ẹ̀, kò ń ṣe ọmọ Yorùbá ni mí. Mo bí Ògún èmi àtijọ́ tí mo ti ṣiṣẹ́, tí mo ti lọ ṣọ́ọ̀ṣì, mi ò dá ẹni tó lè dá ráìsì sí ilé. Mo dẹ̀ bẹ Ògún láàrin ọdún yìí, láàrin ìbẹ̀rẹ̀ ọdún yìí, ó dẹ̀ ṣe fún mi. Mo ń di ẹni tó ń ra nǹkan fúnra mi. Ẹ mo wá lọ bí iṣẹ́ owó ń dúró sí mi lọ́wọ́ nítorí pé kí ni mi ò lọ gbàdúrà ṣọ́ọ̀ṣì kí n lọ ṣépè fún Ògún, kógo ẹ wá náà kó wá fìyà jẹ mí. Ẹ súre fúnra yín, ẹ̀yin náà ẹ ṣiṣẹ́. People no want to work, they want to pray. Ayé yín ti bàjẹ́ ni. Ṣé dandan ni kẹ́ gbàdúrà ni? Ṣé dandan ni kẹ́ lọ dá ìfìjì ni? Ayé yín ti bàjẹ́ ni. Ẹ̀ ní kò tẹ́lẹ̀ fàyè yín ṣe ni. Àfi àdúrà, àdúrà, yá Latif, yá Latif, ẹ lórúkọ Jésù. Kò dẹ̀ ní da fún pásọ yìí. Ah, pásọ yẹn, nǹkan tẹ́ ti ṣe fún mi, ẹ̀yin pásọ yìí, nǹkan tẹ́ ti ṣe fún mi, tásìkò tó bá tó, tó bá dójú ogun náà, ẹ̀yin náà kì í mí inú yín, mo máa pa díẹ̀ nú yín. Ẹ̀yà àfáà burúkú yìí, àbá àjọgbé yín, mo mọ̀ kọ́ tẹ̀ ń ṣe fún mi o. Ẹ̀yin tẹ́ jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, mo mọ̀ kọ́ tẹ̀ ń ṣe o. Ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, ogun máa dé, ẹ máa rí, ẹ máa rí. Ẹ̀yin àfáà burúkú olóṣì, ẹ̀yin àfáà tí jókòó tó yóò délẹ̀, mo mọ gbogbo yín o. Ọjọ́ kan, ọjọ́ kan, ogun máa dé, ó máa kó gbogbo yín lọ, ó máa kó yín. Táwọn ọmọ Yorùbá máa ní pé ọmọ Yorùbá tí ò bá change orúkọ ẹ̀, ọjọ́ náà ń bọ̀, ọjọ́ náà ń bọ̀. Ó lè jẹ́ mi náà ni màá bí ẹ kíkí lórúkọ ẹ̀ tó ń dá pé mufti lórúkọ ẹ̀, máa bẹ́ ẹ lọ́rùn ni. Bí bandits ṣe ṣe fídíò lèmi náà bá ṣe fídíò, máa bẹ́ ẹ lọ́rùn ni.
Ah, ẹ bá wa máa gbé kudos fún wọn. Àní a ní ìdìtúsílẹ̀, ìtúsílẹ̀ náà dẹ̀ ti dé báyìí. Gbogbo àwọn ìran wa tán ti lọ, níbi tán bá wà báyìí, wọ́n máa ṣàdúrà fún àwọn àwa generation tí a dìde fún ìran wa lọ́wọ́lọ́wọ́ yìí ni wípé ìran yìí, ìran káàárọ̀ oòjíire, àwa ọmọ aládé, ìran yìí ò gbọdọ̀ parẹ́. Àwa tá a máa ń ṣépè fún àwọn ancestors wa tó ti lọ, àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, kí ni èmi àti yín, èrè wo la èlò wo la pálẹ̀ dè wọ́n tán fẹ́ fi ṣebẹ̀? Gẹ́gẹ́ bí mo sọ fún yín pé látọ̀dọ̀ MS Baba, látòrí platform tèmi náà, tẹ bá lọ sórí TikTok, ẹ máa bá mi tí mo ń jẹ́ Queen Osha Zabi ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Òun náà ni mò ń jẹ́ lórí YouTube báyìí náà ń sìn yín. Ẹ bá wa share, ẹ bá wa comment. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣẹ̀ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀yẹ́, má gbàgbé láti bá wa subscribe, má gbàgbé láti bá wa taari ẹ̀ síwájú. No going back ní ìgbà wo ló máa jẹ́, mi ò mọ̀, àkókò ó ní mi ò mọ̀. Ire o, ire kàbìtì. Mo rò pé gbogbo wa láti gbogbo nǹkan tí a gbé wá láti gbọ́. Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Ẹ bá mi fílẹ̀ nínú comment section. Ẹ bá mi máa sọ síbẹ̀ wípé ó bàjẹ́ tì. Ìran wa ọmọládé àló bàjẹ́ tì sẹ́ẹ̀. Aburú ó ti di ohun ìgbàgbé nínú ìgbésí ayé wa. Aláàmà bọ́nú oko ẹrú àmọ́gbà náà ni bọ̀, á máa ṣiṣẹ́ ká tó débẹ̀ náà ni. Lágbára lọ́wọ́ Elédùmarè, ojú èmi ti èmi àti yín, àwa ní kábàámọ̀, àní gbé kábàámọ̀ bẹnu. Ẹ má rò wípé jà ó ṣe tí ń rí bó ṣe ń lọ ń sìn yín, ṣe rí pé léyìí ò ń sọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Tá a bá ṣe ń pọ̀ sí i, òun ló máa ṣe máa yé wa wípé a wà nínú oko ẹrú. Èmi náà ni ọmọ yín, one love, bye for now. Ire o, ire gidigba.